Ṣó ṣeé ṣe kí ènìyàn kó lòdì sí n t'Olúwa wí?
Kí lolúwa wí?
Ẹ mọ̀ pé ẹlòmíì
Torí Bíbélì sọ fún wa wípé a ti fi hàn ó, ìwọ ọmọ ènìyàn, ohun tí Olúwa fẹ́ àti tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Kí lolúwa wí?
Ẹ mọ̀ pé a ti rí situation tó jẹ́ pé ẹlòmíì á sọ wípé Olúwa sọ wípé kóun ṣe báyìí, torí pé òun ò ṣe ni ìyà ṣe ń jẹ òun. A ti rí situation tó jẹ́ pé ẹlòmíì á sọ pé Ọlọ́run pè òun, torí pé òun ò dáhùn ni ìyà ṣe wá ń jẹ òun. So question wa ń jẹ́ ká mọ̀ pé ṣé ó ṣeé ṣe pé èèyàn bá lòdì sí nǹkan t'Olúwa bá sọ, ṣé repercussion wà pé èèyàn lòdì sí nǹkan t'Olúwa bá sọ?
Ṣé rí gbogbo ohun tí ènìyàn bá pé Olúwa sọ, tá a bá ti lè fìdí ẹ̀ múlẹ̀ ń bí, Olúwa kọ́ ló sọ.
Wòlíì ló sọ.
Ó lè ṣe wòlíì, wòlíì lè sọ tàbí èrò inú èèyàn. So ti yé yín, tí a ò bá ti lè fi ìdí rẹ̀ múlẹ̀ ní ibi, tó bá ti lè tako òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa kọ́ ló sọ. Gbogbo àwọn tó sọ wípé Olúwa wí ká tó selection, tí Ọlọ́run gbé ẹnu wọn sókun náà, tí ò sí di rúdurùdu, Ọlọ́run yìí determine result election, torí wípé INEC ní ó announce kì í sángẹ́lì. Gbogbo wa la sì wà lọ́sùn láyé inconclusive. Sọ́lọ́ ní inconclusive.
Irọ́, èèyàn ni.
Gbogbo nǹkan tí a bá ti gbé kalẹ̀ ní ìlànà èèyàn, tó ṣe pé èèyàn ni ó sọ bí ó ṣe jáde, bíi football ni, ó ti ní referee. Mo lè rí penalty ń pèsè penalty, Ọlọ́run nítorí ẹ̀ sọ̀kalẹ̀ o. Tí n bá ti jẹ́ referee nígbà tí mo wà lórí fídì yẹn, God ni mí, final say ni. Mo wá lè kú ọbẹ̀ kan pọ́nìsì mi, ṣùgbọ́n màá sọ yẹn náà. Ṣé ẹgbọ́n tí mo sọ? Àwọn nǹkan tó bá ti jẹ́ pé àgbékalẹ̀ ti kí náà ń pe tiẹ̀ ti Ọlọ́run òní Bíbélì. Láti bí ijọ́ 3 bẹ́ẹ̀ láti ń gbọ́ pé ilé ìjọsìn ńlá kan wọ́n máa sí, wọ́n máa sí, wọ́n sì ń pọ́lọ̀ náà ní ó sí, wọ́n sì yí padà. Ta ni ń parọ́?
Ọlọ́run kì í parọ́.
N ló fi gbọ́dọ̀ wà careful nígbà tó bá sọ wípé Ọlọ́run ló sọ báyìí. Márèèjì tá a ti rí tán sọ pé Olúwa sọ wípé ìyàwó mi rẹ̀, ọkọ mi rẹ̀, ó ti túká o. Sọ́dọ̀ ló parọ́. Now wọ́n ní pé iṣẹ́ tẹ́nìkan ọmọ ṣe rè, ó dẹ̀gbà, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn. Ìjọba wa dé dọ́là, wọn níṣẹ́ yóò sì mọ́. Ta ló parọ́? Àbí ò possible ni?
Ó possible.
Ṣebí látijọ́ wọ́n pè kíníkan ní cyber cave, ta ló rántí? Ta ló rántí cyber cave? Kápẹ́ nìkan pọ́ lọ́run ló darí sí cyber cave, cyber cave ti wọlé báyìí.
Kò sí mọ́.
Àbí ta ló tún lo cyber cave mọ́?
Kò sí.
Torí bí 20, 10, 15 years ago, nearly everywhere.
Cyber cafe.
Òun wá dà báyìí. Cyber cave ti wà lórí phone everybody. Hallelujah o.
Hallelujah.
Ẹni tó sọ wípé òun ò kéèyàn má ṣe titọ́ Ọlọ́run yẹn, ohun tí Ọlọ́run fẹ́ àti kọ́ síbí. Kí mo sọ yẹn o? A ti ṣe kí ni o?
A ti kọ́ sínú Bíbélì.
A ti kọ́ síbí yìí. Pásọ̀ kan rí wọ tó jóbìnrin, ó ní pé ọkọ rẹ rèé o, tó o bá sì ti kọ̀ tó o fẹ́ n tó o bá rí, torí pé o gbọ́, o sì ní òye tó jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rí ọkàn ọmọ ọ̀dọ̀ láàmú. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ nu Bíbélì. Tó wà nu Bíbélì ni wípé ẹni tó rí aya rere, kì í sọ Ọlọ́run ló bá rí o. See a mind that what? That find a wife, he has obtained what? His Bible did not say see a man and see a God that find a wife for man. Ó tún wá sọ wípé sí ẹni méjì lè rìn pọ̀ àfi tán bá rẹ́.
Bí kò ṣe pé wọ́n
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé tí àwọn pásọ̀ ti fi àdúrà so pọ̀, tí wọ́n fi ìrántí ẹ̀ so pọ̀, òun ká kún kábàámọ̀ báyìí pé nbà sì fẹ́, nbà sì mọ́ fẹ́, ṣùgbọ́n torí tí wọ́n wí kọ́mọ̀dé pé mo dẹ́jà.
Ìran náà làbí tí wọ́n ká.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.